Àwọn àlékún sà.
Wa alaikum salam wa rahmatullahi.
A kú ìrìn ní sà.
Àwa ni ẹ.
Èní ní iléeṣẹ́ Al-Atiq Travel and Tours Nigeria Limited tí wọ́n yin seminar fún àwọn tó tẹ̀wọ́n lọ sí Hajj 2024.
Inshallah.
Yà, kí ni plan yín fáwọn tó ń lọ, pàápàá àwọn tó ń fún ẹ̀sẹ̀ ń báyìí lọ for the first time?
Mashallah.
Orúkọ yín fún
Orúkọ tèmi ni Alhaj Mutiu Adéwálé Badmus, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Al-Atiq Travel and Tours. Lára àwọn kan aṣọ akọ́lẹ́rẹ̀ nínú program àti iléeṣẹ́ ṣe mọ̀ pé ní iléeṣẹ́ wa Al-Atiq Travel and Tours, a máa ń ní specified program fáwọn pilgrims wa so that àtẹ̀lé tàbí máa ń lè sọ pé àwọn èèyàn wa tó bá bá wa lọ, tó bá ti di tẹ̀lé gbogbo nǹkan tá a bá sọ, tó tẹ̀lé àlàálẹ̀ wa, wọn ò ní regret. Ṣáàjà aláṣepé náà máa jẹ. Mo sọ lánàá náà ní program wa tá a ṣe ní ìlú Ìlàró wípé gbogbo àwọn program tó ájì tàmọ́tù la máa ṣe nílé la fẹ́ ṣe nílé iṣẹ́ Al-Atiq Travel and Tours. Mẹ̀dínà la kọ́kọ́ lọ, a dẹ̀ ti la àlàálẹ̀ fún wọn gbogbo nǹkan tí a fẹ́ ṣe tó máa jẹ́ kí iṣẹ́ wọn ṣe jẹ́ àṣepé, oúnjẹ àárọ̀, oúnjẹ alẹ́, gbogbo ètò wa ní yímìnà yàtọ̀ sí ètò tí ìlú Saudi ti ṣe síbẹ̀. A tún ní special program tá a fẹ́ fáwọn èèyàn wa, a dẹ̀ ti explain ẹ̀ fún wọn, a dẹ̀ tún máa explain again tá a bá ti dé ìlú Saudi, inshallah.
So bàbá, kí ni àwọn ìkìlọ̀ fáwọn tó ń lọ, ìkìlọ̀?
Ìkìlọ̀ tó jẹ́ ní kókó bẹ̀ òun náà ni pé kí wọ́n make sure kí wọ́n tẹ̀lé àwọn àlàálẹ̀ wa, kí wọ́n má sọ pé a mọ̀ pé ìlọ́ọ̀ tuntun ẹ, mo ti lọ Amẹ́ríkà, mo ti lọ London ní tó yẹ, ìyẹn ló máa ń common jù. But tá bá Saudi là ń lọ yìí, nǹkan tá a bá sọ fún wọn ni kí wọ́n tẹ̀lé. Tí wọ́n bá ti tẹ̀lé wọn, nígbà tó lè ti jẹ́ pé nílé iṣẹ́ tí wà àti travel sọ nǹkan tí Saudi ní ká jẹ́, òun la máa ń make sure pé à fi ń kọ́ àwọn èèyàn wa. Tí wọ́n bá ti tẹ̀lé wa, wọn ò ní ṣí bí ẹsẹ̀ gbé wọn ò dẹ̀ ní ẹnìkan sọnù, ẹnìkan ṣe kí nǹkan ṣe ní tààlà ẹ̀mí jẹ́rò wọn.
Bàbá àgbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni ẹ ṣe seminar ní Ìlaró ní àná.
Bẹ́ẹ̀ni.
Kí ló fa tèkó, kí ló fa tìlaró, kí ló tẹ̀sí méjì ń bí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe mọ̀ pé gbogbo kan náà ló máa ń ní ètò. Àwọn gbajúgbajà olóṣèlú tó jẹ́ gbàǹkanbì kan ní Ògùn State, ó rán àwọn èrò tó pọ̀ lọ sí Dubai tó káàdé lè fi ṣe ìwúrí fún a ní láti gbé seminar yẹn lọ sí tòmíì nẹ̀ ní tòmíì tó wà tó ìjọba ní lọ ṣe lánàá fún àwọn èrò tó pọ̀. Ẹ rí pé èrò tó wà mẹ́yẹn gan lánàá gan ju ti bíbá yìí lọ lẹ́nu.
Sà, táwọn ní káwọ́ sà, gbajúmọ̀ olóṣèlú tẹ́ ń sọ yìí, Ogun State ní ló ti lọ sojú.
Bẹ́ẹ̀ni.
Dẹ̀yọ́dọ̀ ẹ̀ ṣe gómìnà ní Ogun State ní ọdún 2027.
Ló sọ.
Bá jẹ́ pé ẹ̀yin ló yàn, ṣe tí ò mọ̀ yàn lógun State?
Nígbà tó jẹ́ pé ó ti rí àwọn iṣẹ́ wa ní tí èmi náà ti wà pẹ̀lú wọn ti jẹ́ tipẹ́ ni jẹ́ mọ̀ pé nílé iṣẹ́ wa àlẹ́ àti travel and tours, yàtọ̀ sí ọ̀rọ̀ hajj àti umrah, a bá fẹ́ kọ ticket lọ sí Amẹ́ríkà, fẹ́ lọ London, fẹ́ lọ anywhere, but a máa ń ṣe tó èmi náà ni mo máa ń kọ ticket àwọn olóṣèlú yẹn anywhere tó máa fẹ́ lọ, kò sí náà ló wọ́n bá wọn kọ́ tó ó jẹ́ kó easy, wọ́n dẹ̀ ti rí gbogbo nǹkan tá à ń ṣe.
Ó túmọ̀ sí pé dignity tẹ ní láti gbà yẹn olómọlé wa báyìí.
Bẹ́ẹ̀ni.
Then àwọn kan máa ń sọ pé ẹ táwọn bá dé Mẹ́kà, àwọn tó kọ́ àwọn náà máa ń já wọn lẹ̀, ṣé ìrẹ̀ ṣẹlẹ̀ sí Al-Atiq rí?
Ṣé bẹ́ẹ̀ ti rí òun náà lẹ́ni tó lára àwọn tó bá a lọ tó wà níbi ṣe mọ̀ pé èmi máa ń tẹnu mọ́ kíní kan pé nǹkan tí mo máa ń fẹ́ràn jù ni pé tí n bá rí ẹni tó ti bá wa lọ rí, tó wá tún bá wa lọ tàbí tó ń kó àwọn èèyàn wá, definitely à ń ṣe nǹkan tó correct nìyẹn. Tí tó bá jẹ́ pé àwa jẹ́ àwọn tó máa ń já àwọn èèyàn sílẹ̀ ni, ẹ ní rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti bá wa lọ dáadáa. Wọ́n pọ̀ níbàyìí, àwọn tó ti bá wa lọ múra, tó ti bá wa lọ, ẹni tí mò ń sọ lẹ́ẹ̀kan pé àjọ máa ń wà ní yàrá àjọjọ lọ àti mẹ́ni àti.
Bàbá, iṣẹ́ yìí oníṣẹ́ jẹ́ pé àwọn èèyàn pọ̀ díẹ̀. Ìjọ tiẹ̀ ní ẹgbẹ́ kan tó so yín pọ̀, tó so ẹ̀yin tẹ́ ń káwọn èèyàn lọ sí Hajj Umura, tó so yín pọ̀, tó jẹ́ bí ẹgbẹ́ ní Nàìjíríà mi?
Ẹgbẹ́ wà dáadáa. Tó ẹni tí ó bá lè ti sí nínú ẹgbẹ́ yẹn, a ti mọ̀ pé kò ń ṣe ìdínkù nínú ẹgbẹ́ yìí. A ní ti federal, a dẹ̀ ní tó jẹ́ ti regional. So National Hajj Commission, NAHCON, tó òun ni tó ṣe ní gbọ́ ní Nàìjíríà, federal ni. So then Association of Hajj and Umrah Agent, AHUN, tó ìyẹn ní South West, tó dẹ̀ jẹ́ gbogbo ọmọ ẹgbẹ́.
Bàbá, tó bá rí bẹ́ẹ̀ sà, tí a bá rí lára àwọn tí ẹgbẹ́ lọ sí hajj pé àwọn òṣèré sí lọ́hùn, ṣé tẹ́gbẹ́ rẹ̀ bá mẹ́jọ sun ẹgbẹ́ ìgbẹ́ níbi ẹ̀tẹ̀ máa ń gbé?
Yes, ó ní ìwé rẹ̀. A rí àwọn tó ń penalize mi láti à àwọn kan tí òdùbà ó ní àwọn sport card forms tá a máa ń fill, so tá a máa ìwé èrò mélòó ló gbé lọ, ǹjẹ́ àdí delays at the airport, àwọn èrò ẹ̀ ń débẹ̀ tí wọn ò tètè lọ bóyá gbogbo fún ẹ ló wà nínú àkọọ́lẹ̀ àrùn tó yẹ kó máa ń monitor ẹ̀, so reach our things like that.
Tó tí aráàlú lè pè wọ́n lè fẹjọ́ sùn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, lára nǹkan tó mú kí iṣẹ́ Hajj kó rọrùn fáwọn tó bá fẹ́ tẹ̀lé Al-Atiq náà ni pé ká máa sanwó díẹ̀ díẹ̀. Ṣé ó yìí wà bí ẹ ti stop ẹ̀?
Ha, stop ẹ o. So payment bá a ṣe ń wà yìí àti láwọn tó ti sanwó Hajj 2025 tó ti sọ lẹ̀ tó ti wà báyìí.
Wọ́n dẹ̀ default yìí.
So tó bá ti sanwó wọn láti a máa ń ní àlàálẹ̀ gbèdéke ìgbà tí owó irú àwọn tó fẹ́ lọ múra August ní sí bá ṣe ń ṣe ìgbà yìí sí àti plan ní múra August bọ́dà ń lọ again ní August 28 máa lọ bọ́ Afẹ́ká ṣe Hajj tán ká tó tún bẹ̀rẹ̀ àti láwọn tó fi kan wọ̀ ẹ̀ lẹ̀. So tó ṣe wà ní ẹnu ilé ìjọba tó bá dẹ̀ ti ń sanwó, a máa issue receipt, a máa fún ẹ ní receipt so that kò tí àríyànjiyàn kò fún ẹni kan.
Ẹ ṣé bàbá.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080